People, back to this channel. So na know na this channel we dey bring una how the matter dey go. My people, make una see wahala for Ijebu land o. Wahala don burst o. As una remember say they just recently give this person wey dem dey call Wasiu Ayinde, that one wey dey call K1 the Ultimate, wey dem give am one chieftaincy. Omo, e come be like say the chieftaincy wan come be like another thing o. If una no dey forget this man, Awujale of Ijebu land, that man na him give Mr. wetin dem call am, K1 the Ultimate, he give am the title, he give am the title Olórí Ọmọ Ọba Akílẹ̀ Ìjẹ̀bú. Una no understand. Now, as he give am so, the matter come be like say Yoruba nation, Yoruba land, e be like say everything don dey dabaru o. Because why you dey give you just Olórí Ọmọ Ọba for this kind thing wey the title wey dem give you, you just dey turn yourself to like say you be king already. Ah, you no even allow person wey give you chieftaincy, e never die. You come dey be like say you wan take him place. Make I no talk too much, my people. No forget, this one na the channel wey we dey bring una the latest gbedu, and as e dey be, we go dey let una dey know. We go break am down so that me and you go fit interact. You go fit share your thoughts for the comment section. Make we quickly look at this thing together. Wetin Mama Esabod, wetin e talk concerning this whole matter, because the matter, e long, and na because of say the matter long, na im make us also make we just quickly break am down, make we hear am together. My people, K1 the Ultimate, e be like say people no in this one no settle down o. Ever since say e just dey parabolate himself, people even dey talk say e don tey wey be say e don dey crave for power o. Nothing wey people no talk. They say e don dey tey, e don dey tey wey be say e don dey crave for power, and e come be like say the person wey give am this thing, e go come dey blame himself, say, "Ah, why I give you this thing?" Make I no talk too much. No forget to give this video a like. Make you also share am for more. Make we see the way Mama Esabod take. Nothing wey Mama Esabod no talk concerning K1 the Ultimate o. Nothing. The secret wey be say you and I no know before, she talk am. Abeg, make we listen to am. Don't forget to subscribe and click on that notification bell so that when we upload like this, na you go be number one. Abeg, make we listen to how Mama Esabod take talk am.
But Wasiu Ayinde, you are too greedy. You are not Oba. Control those people to calling you Kabiyesi. It's an abomination. Inú bàbá yẹn ò ní, bàbá yẹn máa regret ẹ̀, Ọba Ìjẹ̀bú Òde. Ṣé pé bàbá yẹn dẹ̀ ń sá fún ẹ tipẹ́tipẹ́? They know your aim and objection pé o fẹ́ objective ẹ ni pé ìwọ náà fẹ́ jọba. Ọba wà ní Ìjẹ̀bú Òde tó jókòó sí, wọ́n dẹ̀ ń ṣe kábíyèsí. Arrogance ló máa pẹ́ wá sí o. Ebi mo rú agbára tó gbà o, èmi mo rú atágbára tó gbà o. Gbogbo ẹ̀ náà, ikú lérè ẹ̀ṣẹ̀ gbogbo wa. Nítorí ó ti kó Tinubu lórí. Torí ẹ̀ ní after election ní Tinubu lọ kọ́ bá Ìjẹ̀bú náà. A week ẹ̀wọ̀n náà fẹ́ fi ẹ joyè. Because ó lọ́bì tó pé o fẹ́ lọ sínú Senate kó má lè fa kankan nínú àwọn ọmọ ẹ̀ sílẹ̀. Owó ẹ ní question mark wá sí. Ó lọ́mọ tó kàwé náà. Ó ní lọ́nà kó má lè fi kankan nínú wọn sí house. Ipò ara ẹ̀ ló ń dù. Ó wà vivid. Ọmọdé dẹ̀ sì ni ẹ́, Wàsíù. Ọmọdé sì ni ẹ́. Ó wicked o. Àwọn èèyàn, àwọn tó fẹ́ rí, àwọn tó bímọ fún ẹ, obìnrin tó bá fẹ́, wọn ní wọn make ẹ̀ mọ́. Ládùúgbò ọmọ tó bí, tó ní wọn graduate lọ́ọ̀yà gbogbo ẹ̀, kó má lè lọ bí kan fi wọn sí house. Wọ́n tún fẹ́ ṣe ọba, olórí ọba, ọmọ ọba, olórí ọmọ ọba. Wọ́n dẹ̀ ṣe kábíyèsí, wọ́n náà sọ pé, wọ́n á sọ pé kán pẹ́ o. It's like you are bullying the king tó fi ẹ́ joyè. King Ìjẹ̀bú tó dẹ̀ fi ẹ́ joyè, tó mọ̀ pé well educated, bàbá yẹn kàwé gan. Tí bàbá yẹn ò tí ì kú, wọ́n dẹ̀ lo kábíyèsí, ó wá ń ṣe pé kán pẹ́ o, kán pẹ́ o. You are full of yourself. Gbogbo àwọn tó dó, ó rí báyé wọn ṣe bàjẹ́. You are wicked o, ó wicked gan o. I can't just stand you. I can't stand that boy. Your money is not clean at all. Ah. Bàbá tó kú tó jẹ olórí yẹn, wáyé kò ṣe paparazzi tó ń ṣe. Ó dàbí pé kán fẹ́ jẹ oyè ní, kán fẹ́ jẹ oyè ní Ilé Ifẹ̀, kán dẹ̀ tó máa lo kábíyèsí fún ẹ. Ibùgàn nìbàdàn wa. Ìgbà tán fẹ́ jẹ Máyégún, oore wo ló ṣe fún Yorùbá? Ìgbà tán fẹ́ ṣe Máyégún, ó fẹ́ pa bàbá yẹn ni, I think so.
Ọlọ́run á dáàbò bo ọba Ìjẹ̀bú Òde o. Ní tó ṣe yẹn, ó bully bàbá yẹn ni o. Bàbá yẹn máa rí lórí fídíò náà. Bàbá yẹn ó wà ní palace, ó tún ṣe kábíyèsí fún ẹ. Ìbọn fi ẹ́ joyè ní ṣó lóye ń jẹ́ kábíyèsí ni. Ayé àwọn tó ti bá sọ, ayé wọn ti bàjẹ́. Mo dúpẹ́ tèmi o. Ó tiẹ̀ kọnu sí mi náà, sọ pé láìkè èèyàn dúdú náà àti ẹ̀ lè pàdé tó fi kọnu sí mi náà. Ah! That man is wicked. Emmanuela gan, she is suffering and smiling. Má jẹ́ ntàn. Ó máa Wàsíù máa ń show attitude kan pẹ̀lú gẹ́yìn tí fídíò bá gbé. Ó máa ń show attitude pẹ̀lú ẹ̀. Ó ti sú bó ṣe wà yẹn. Ẹ tún dé pẹ̀lú báwo ni Manuela gẹ Manuela ẹ sọ pé mọ̀dá ló gẹ̀tẹ̀ fún. Ṣẹ́yìn ò rí Tinubu lọ́dọ̀ ẹ̀ kálí Tinubu lọ before the election, á lò lọ lọ́bì pẹ̀lú kábíyèsí ni ní Ìjẹ̀bú-Òde Adétọ́nà. A week tí Tinubu ẹ lọ bẹ̀ ni wọ́n announce, because ẹ mo ti wà sí ní gbogbo election, before the election, ó lòun lọ sí University of Lagos náà gbàsàdé náà àti kíní náà bí wọ́n fẹ́ lọ sí house ni pẹ̀lú kí wọ́n ti ń pè MC Olúọmọ tó láwọn graduate tó lọ ń gba honorary. Ẹ pé senate yẹn ni Wàsíù lé tipẹ́tipẹ́. Ṣé ẹ mọ̀ yìí pé Tinubu area ní Aries ni, jokes apart, ó máa ní IQ gan kan tó lè fògùn mú Tinubu á pẹ́ egun mú wa báwọn náà alọ́pọlọ. Aries ní Tinubu, ẹni Tinubu náà ìyàwó pé kò pé ó lè jẹ́ senate máa dájọba mi rú òtò ẹ̀ ló ti lọ bá ẹ lọ wo fídíò náà. Tí ẹ bá ń gbàgbé nǹkan ni àná wọn ti kó pátá yín.